The diocesan, the Most Reverend Dr. J. Akinfenwa in absentia, the Venerable of this Archdeaconry of Bodija in absentia, our host vicar, the Canon, and Mrs. Fadayomi, who are playing host to us today. I greet you all and salute you and pray that the work the Lord has committed to your church, He will come to enable you and back you up and renew of your anointing on daily basis in the name of Jesus. Our special guest speakers that are already here, I welcome you into our midst. The provost wife in absentia, she had to stand in for me at another program. And I want to sincerely apologize for coming a little bit late. I had to first call round to say hello and to pray for those children who today are holding their essay competition near us there in Oslo. We have more than about 5 programs in place. And I said, I can't just divide myself into 5 places. But because I have able lieutenants who can stand in for me to be my eye on the other programs, I decided to choose to be with you here today because I do not want to. It's a thing of joy to always be in your midst. And since this program was but once in a year, I said I just have to choose to be here. And that's why I'm here today. I apologize for coming late. Ẹ gbà mí kó ṣe kí pé mo pẹ́ díẹ̀ láti dé, kí ṣe pé bóyá ojú mi. Mo láti tún ya ibòmíì láti rí àwọn tó ń ṣe ìdíje àwọn ọmọ wa lẹ́yìn tó sáré máa bọ̀ bí. Mo láti yan àwọn olùrànlọ́wọ́ mi bíi mẹ́rin láti lọ dúró ojú fún mi ní àwọn ibi mẹ́rin yòókù tó yẹ kí lọ. Ṣùgbọ́n ó dùn mọ́ mi nínú, mo dẹ̀ mọ̀ ó dùn mọ́ Ọlọ́run láti jẹ́ kó ṣeéṣe fún mi láti wà láàrin yín lónìí tó pé ó jẹ́ olùkọ́ tó máa ń jẹ mí lórí. Ẹ ṣe Olúwa mọ̀ yín, akọ̀yìn láti máa wà láàrin àwọn opó wa láti fi hàn pé Ọlọ́run fẹ́ràn wọn. Ẹ̀dẹ̀ tóbi ní ọkàn àyà Jésù. Nígbà tí Ọlọ́run dẹ̀ ti lè ka opó kún nínú Bíbélì, ta lè ní ẹlẹ́ran ara láti má kà ó kún. Ìdí nìyí tí mo ti ní lónìí dandan, mo láti wà bí mo láti pa àwọn ètò sẹ́gbẹ̀ẹ́ láti wá àwọn tí ó lọ sórí fún Olúwa dẹ̀ máa wà pẹ̀lú yín. Bá a ti wá lọ́dún yìí, àní bẹ̀rẹ̀. Olúwa tó ń jọ Ọlọ́run tí kò ní fi yín sílẹ̀. Láti máa bá mi tì ẹ́ sí. All our dignitaries' wives and all our mamas that are here, I begin with Mama Adagbada and all other dignitaries' wives, some are here, some are outside, engaged in one assignment or the other. You are well, you are most welcome. All our Mama Canons and all our Mama Yas that are here, and all our resource persons, I've earlier said you are all welcome. I want to welcome into our midst our brother in Christ, who at every program of women, you always see him here. He has made it a point of duty to always make sure he comes round and covers whatever program we have at the diocesan level. Anytime a program is sold, the Lord will be there for you too.
Amen.
In the name of Jesus. The chairperson of this program, our Mama, the CEO, Adagbada, and all our committee members who are here, please, wherever you are, just praise God wherever you are. I know some of them are outside, they are taking registration of those coming in. Some are in the kitchen. The Lord knows you and sees you wherever you are. All committee members of the outreach for okay, all right. God knows you, He will reward you bountifully well. My prayer is that you will not lose your heavenly reward. In the name of Jesus, you are most welcome. God bless you. All you wonderful mothers and fathers here present today, the good people of COT, playing host to us today, the Lord will bless you. He will reward you bountifully well. You will not also lose your reward at the end in Jesus' name. I bring you all greetings from our beloved Papa, the diocesan, who will have loved to be here, but for the pressing engagement he has to attend to, he will have been here with us.
On your behalf, thank in a special way our host, our hostess, and the entire COT church hosting us today. Let me also, on your behalf, thank and welcome this wonderful committee that is saddled with the responsibility of planning this program of events holding here today, ably led by Mama Adagbada and her assiduous committee members. Please, we have already recognized them and the Lord knows them. He will come to reward you in Jesus' name. I also want to thank and welcome all our resource personnel and special guest speakers for today. May God also bless you all for us in Jesus' name. You will not lose your eternal reward in Jesus' name. I want to place on record the general donations and all our support of donations received from individuals towards making this program a huge successful one. The Lord will continue to bless you all for rising to the Macedonian call of these our widows and widowers in the name of Jesus. God will attend to your own needs too in Jesus' name. I want to especially thank Mr. Ojobede, who also this morning brought some gifts for you. The Lord will bless her. All who have contributed in no small measure towards making this program a huge success. The Lord will be there for you too. He will arise on your behalf and bless you bountifully well in Jesus' name. Now to the theme of this outreach. We say a refuge in times of trouble, as seen in Nahum 1 verse 7. God has already prepared a vessel to be used to speak to us here today. One of them is our Papa whom the Lord has used for us this morning to speak and to decree and prophesy into our lives. And I pray that all he has said will have an indelible space in our lives and work wonders for us in the name of Jesus. But I just want to just encourage you to keep your eyes on the Lord. We have said He's a good God. And since we know Him to be a good God, do not lose your focus on Him. Just keep on trusting Him. Set your eyes upon Him, for He has said He is our refuge. Set your eyes on the Lord Jesus, who alone is your refuge and strength. In whatever problems you are passing through, He will not abandon you to your faith alone in Jesus' name. He will always be there for you in the mighty name of Jesus. Kẹ́ẹ̀tì ẹ̀ tó pé kéèké Olúwa á dá yín lóhùn. Á máa jẹ́ Ọlọ́run fún yín. Á máa jẹ́ ìsáàlì fún yín. Á sì máa jẹ́ agbára yín. He alone is your refuge and hiding place. Hear what the passage told me say. The Lord is good. When trouble comes, He is the place to go. And He knows everyone who trusts in Him. I want to plead with you, please, when you go back home. Time will not allow me to fully digest this topic. But I plead with you, search through the scriptures, especially these following passages I'm going to read with you. And as you ruminate on them, God will by Himself interpret them to you and let them serve as meeting you at your various point of need to solve whatever may be the challenges or problems in the name of Jesus. One of these passages I decided to write from Psalm 25 verse 8. Time will not be permit me to go into it. And Psalm 100 verse 5. Psalm 25 verse 8, Psalm 100 verse 5, and Psalm 46. You read from verse 1 to 6. You will see God's promises highlighted and enumerated in those passages. And they will work wonders for you in the name of Jesus. Whenever you call on this God, he will be there for you. Mo ní ohun pàtàkì tí mo fẹ́ kẹ́ mú lọ nílé gẹ́gẹ́ bí a ti gbọ́ pé rere ní Olúwa kì í ṣe ibi sí wa. Èṣù ló máa ń ṣe ibi, ṣùgbọ́n Ọlọ́run wa rere rere ló máa ń ṣe. Ẹ Wo Jésù Kristi nígbà tó wá sáyé, rere ló ń ṣe káàkiri. Tó bá ti láwọn aláìsàn káàkiri, á lọ bá wọn. Ó ní ó máa ń ṣàánú àwọn tó bá wà nínú ìṣòro. Ó máa ń káàánú àwọn tó wà ní ìdílé àìsàn àti tí wọ́n ní ìṣòro kan tàbí òmíràn. Tó bá sì ti débẹ̀ ní kété tó bá ti débẹ̀ ẹ pé ìṣòro wọn máa kù lọ ni. Gbogbo yòówù tó bá kó wá síwájú rẹ̀ pé á di asán, á di pẹ̀tẹ́lẹ̀. Òkè ní gbogbo ìṣòro ní ìdààmú ní gbogbo tí wọ́n kò kàn wá. Níta gbọ́ pé gbogbo wọn fi ayọ̀ padà lọ sílé. Bẹ́ẹ̀ ló máa rí fún yín lónìí. Mo sọ àsọtẹ́lẹ̀ rere fún yín nítorí pé Ọlọ́run wa jẹ́ Ọlọ́run rere. Rere lè máa mú délé lórúkọ Jésù. Èmi ò wá pa ìṣòro nì tàbí ìdààmú tó sì ń yọ yín lẹ́nu pẹ̀lú ipò tẹ́ wà yìí. Nítorí pé ẹ ṣe pàtàkì ní ojú Ọlọ́run. Owó jẹ́ ọkọ̀ Ọlọ́run tó wà lókàyọ̀ Ọlọ́run tó bá sí ẹni tó Ọlọ́run tó máa tètè gbọ́ àdúrà wọn. Bí owó kò sí, bẹ́ẹ̀ bá ti gbé a máa dà ní lóhùn. Ìṣòro wa ìtẹ́ ìgbé wá wájú Ọlọ́run tó dàbí ẹni pé ó jẹ́ òkè, Olúwa bá mi sọ ní pẹ̀tẹ́lẹ̀ fún mi. Ibi gbogbo tẹ́ wá ń fojú sí láti rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, Olúwa kọ àánú sí i. Aago ẹ̀bà ojúrere Ọlọ́run pàdé, ẹ sì bá ti èèyàn náà pàdé lórúkọ Jésù. Ẹsẹ̀ Bíbélì tí mo fẹ́ kí ẹ mú dání lọlé kò ju mẹ́ta péré lọ. Tẹ́ ẹ bá délé, ẹ bá mi ka Psalm 25, orí 25 ẹsẹ̀ 8, Psalm 25 verse 8, àti Psalm 100 verse 5. Bákan náà ní Psalm 46 verse 1 to 6. Psalm orí 100 ẹsẹ̀ 5, Psalm orí 35 ẹsẹ̀ 8, àti bákan náà Psalm orí 56, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé 6. Olúwa máa bá mi túmọ̀ rẹ̀ yín. Bẹ́ẹ̀ sì ti ń kà á, tẹ́ ẹ ń wò ó, Olúwa máa dá yín lóhùn. Á máa jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo èrè àdúrà tó ti ṣèlérí nínú ibẹ̀ á wá sí ìmúṣẹ nínú ayé, á wá sí ìmúṣẹ nínú àwọn ọmọ, nínú ayé àwọn ọmọ yín. Nígbà tá a bá tún pàdé níbí lọ́dún tó ń bọ̀, bí Olúwa ti ń bẹ tó sì ń fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, á ní ẹ̀rí rere láti jẹ́ lórúkọ Jésù. Gbogbo ohun tí a kó tọ̀ wá lónìí tó jẹ́ òkè ìṣòro kò ní bá yín ọdún tó ń bọ̀. Ẹ ní àǹfààní láti jẹ́rìí sí agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ló máa rí fún yín lórúkọ Jésù. The Lord is good always, loving and kind. His faithfulness goes on to each succeeding generation, which includes you and me. Even in this your situation, all you need to do is to acknowledge Him as your Lord. Bẹ́ẹ̀ tí wá bá Ọlọ́run pàdé lẹ́yìn, gbogbo tó fẹ́ lọ́dọ̀ wa kò ju ká máa dúpẹ́, ká sì fi gbogbo ayé wa fún un. Ká jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa. Mo mọ̀ pé gbogbo wa tá a wà níbí Kìrìsìtẹ́nì la jẹ́, ó ṣeé ṣe ká rí àwọn ẹlẹ́sìn kejì kan láàrin wa lónìí. Mo fẹ́ kó dá yín lójú pé nítorí pé Ọlọ́run wa rere ni, ẹ jọ̀wọ́ ayé yín fún un. Torí pé òun ni ó máa ń bá ní rìnrìn àjò ayé ẹni tẹ́nìyàn kì í fi kọsẹ̀. Téèyàn ò fi kí kábàámọ̀ pé à kí ni mo kọ̀ yìí, pàápàá pẹ̀lú tó dé bá mi tí kò sọ́kọ, tí kò sólùrànlọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ jọ̀wọ́ ayé yín fún Jésù yìí, kí sì ní kẹ́ ẹ gbà gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀ ayé yín. Tá a bá rí ẹnikẹ́ni níbí lónìí tí ò tí ì mọ̀ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀, tí ò tí ì jẹ́wọ́ rẹ̀ rí tàbí tó fi ayé rẹ̀ fún rí, àsìkò ní eléyìí jẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ la ní pé a tiẹ̀ ń ní àǹfààní àti gbọ́ ìkéde yìí láti jọ̀wọ́ ayé wa fún un. Àdúrà mi sì ni pé bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, ìgbésí ayé yóò ní rí bákan náà. Olúwa dá sọ́rọ̀ yín, á bá yín pàdé, á sì máa jẹ́ Ọlọ́run fún yín, á máa jẹ́ rere fún yín ní gbogbo ọ̀nà yín. Make him your all in all and believe he will not abandon you. Kò sì ní sá yín tì, kò ní pa yín tì, kò ní fi yín sílẹ̀. Please join me to sing
Continue to pray for her that the anointing